Ó gbéná karí omi. Ee, Elédùmarè ọba ayérayé. Iná orí omi ò gbọ́dọ̀ kú o, àpótí ẹ̀rí, omi ò dẹ̀ tún gbọ́dọ̀ gbẹ. Ó di ọ̀rọ̀ ìmọ̀ fún olóye, ó di ẹrù fún ọlọ́gbọ́n. Mo kí wa lọ́tùn, mo kí wa lósì. Ẹ káàárọ̀, ẹ kú ìrọ̀lẹ́, ẹ káàsán, ẹ kú alẹ́. Gẹ́gẹ́ bí agbègbè yín ti ń sọ. Ọ̀rọ̀ díẹ̀ ni mo tún sáré mú wá lọ́sàn-án yìí because kò sí ìdúró mọ́, kò sí ìbẹ̀rẹ̀. Eléyìí ti kọjá ẹni tó gbé odó mì níbi tí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dé. Eléyìí ti kọjá à ń bú ọba kiri, à ń bú jòyè, à ń bú jọba, à ń bú ẹnìkan o. Ó ti kan ilé mi, ó ti kan ilé ìwọ fúnra rẹ̀ torí pé kí ni òpin ayé gangan tí Bíbélì ń sọ, tí Kúránù ń sọ, tí Ifá ń sọ la wà yìí. Ìbẹ̀rẹ̀ ayé tuntun dẹ̀ lópin ayé. Èyí tó túmọ̀ sí pé kí ni o, ẹni tó bá kú ló gbé. Àtèmi àti ẹ, ẹ̀dá tó bá ro kúrò wá, agbọ́jọ́ kú wa. Àwọn àgbààgbà ní ọ̀tọ̀ lọ́jọ́ ẹni, ọ̀tọ̀ lọ́jọ́ lọ́jọ́ ọjọ́ lọ́jọ́ ìgbà onígbà káwa má ṣe bá wọn lò ó. Lágbára Èdùmàrè, gbogbo ẹ̀dá tó rí àmì àdúrà yìí ṣe, àtèmi àti ẹ o, ẹ̀dákẹ́dá tó torí wa gbẹ́ kòtò ikú, aṣáájú wa kó sínú ẹ̀.
Àṣẹ wá.
Ẹ̀rí tọ́pìkì tí a tún lò lọ́sàn-án yìí, à ń ṣàkíyèsí náà ni kí ni àwọn nǹkan tó ń fa àwọn ìpalára kéékèèké fún wa lórí ọ̀rọ̀ ó ṣe ẹ̀sìn kò ṣe ẹ̀sìn, ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí. Kí làwọn nǹkan méní méjì tá a gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní kíyèsí, tá a gbúdọ̀ tún ṣe? Because until you tidy up your family house, you don't go into the community and say you want to tidy a community. You that you cannot maintain a family. Ẹni tí ò níyàwó tó lòun fẹ́ control community, ṣé ó fẹ́ máa bá wọn láyà sùn ni? Kò sí nǹkan méjì tó máa kọ́kọ́ lébì pé kí ni o, kọ́ rí ìyàwó kọ́ rọ́mọ ẹ̀. Ó lè nira, pàápàá jùlọ àwa tá a gbé nǹkan tó pọ̀ dání tó jẹ́ pé tipátipá la fi rí kan jókòó tì. Ẹ get. Ṣùgbọ́n bó tilẹ̀ ń kó nira tó, àfi ká wá àyè fún ká ti ara ẹ̀ kọ́gbọ́n bá ṣe máa ṣèdájọ́ tọkọ-tìyàwó tó bá fẹ́ dà lóru mọ́ wa lórí. Ká fi mú wa obìnrin. Ara àwọn nǹkan kan tí mo tún fẹ́ mú jáde sà, òun lélẹ́yìí. Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó ń fara kó bá ẹ̀sìn wa, mò ń tẹnumọ́ wípé ọ̀tọ̀ ni ẹ̀sìn Yorùbá, ọ̀tọ̀ ni ìrúbọ òrìṣà. Májẹ̀mú Adúláwọ̀ Foundation School of Light, àwa ò ní dẹ́kun àti máa jẹ́ kẹ́ máa rí òótọ́ ọ̀rọ̀. Bàbá ṣe ń súnmọ́ àwọn àgbà, bàbá ṣe ń gbà á máa jù sí yín, pàápàá jùlọ àwa tá a wà ní class. Ìhun mẹ́ta ni a tún fẹ́ sọ lọ́sàn-án yìí tá a gbọ́dọ̀ kíyèsí tó bá yẹ pé lóòótọ́ lódodo ọmọ Yorùbá ni ẹ́. Mo really dúpẹ́ lọ́wọ́ yín gan o, brọ́dà mi tí wọ́n send mi ní message nípa ọ̀nà tí a máa gbà láti tẹ̀síwájú nípa school wa àti nípa movement ìsọjí ẹ̀sìn ilẹ̀ Yorùbá. I'm talking about my brother Oríyọmí. Ara àwọn tá a dìjọ́ ń gbàdúrà náà nìyẹn. Lágbára Ọlọ́run ojú òní tì yín sà. Mo really appreciate message yín. Bóyá kí n tó parí message ọ̀sán yìí, bóyá màá lò ó. But ẹ jẹ́ ká wò ó báyìí. À ń pariwo ìlú òtòrò, ilẹ̀ Yorùbá òtòrò. Báwo ló ṣe fẹ́ tòrò nígbà tí a bá mú orí ta fẹ́ máa fi tẹ̀lẹ̀? Ẹ̀yin àgbàdẹ̀bọ̀sà, ẹni a kì í bínú orí ká fi fìlà dé dodo. Iṣẹ́ làwọn tí wá ń sìn, iṣẹ́ ló ń fi fìlà dé orúnkún o, wọ́n tún fẹ́ fi dédìí. Lọ́nà wo? Ẹ wo ẹ̀sìn ìṣẹ̀ṣe yìí. Mo ṣàlàyé fún wa pé ìṣẹ̀ṣe jẹ́ àwọn nǹkan àbáláyé, àwọn nǹkan tó ní kálukú bá nínú ìdílé ẹ̀, òun ni ẹ̀sìn ìṣẹ̀ṣe. Ó dẹ̀ yàtọ̀tọ̀ síra wa. Èyí tí Comrade Ajayi bá nídìílé wọn tí wọ́n ń ṣe, ó yàtọ̀ sí ti Comrade Tolúlọpẹ́ Olúṣẹ́gun Àpótí Ẹ̀rí bá nídìílé wọn tó ń ṣe. Ní koríta ibì kan mo lórí ọ̀fẹ́ àti jẹun pẹ̀lú àwọn àgbààgbà, wọ́n wá sọ̀rọ̀ débì kan tó jẹ́ pé ó nídìí wọn tá a gbọ́dọ̀ sọ lórí afẹ́fẹ́. Wọ́n jẹ́ kó yé mi pé láàárín àwọn igba irúnmọlẹ̀ ó lé kan tó dódú fẹ̀ lọ́jọ́sí, wọ́n ní méjì wà tí ò bá wọn ṣáwó. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ yẹn.
Àwọn méjì tí ò ṣàwọ yẹn sìn ṣe àwọn pé ìdílé títí wọn, ẹ lè sọ pé by force by fire kọ́ ló máa ṣe awo àwọn tí
Tí wọn ò ṣe tẹ́tẹ́lẹ̀.
Tí ò tẹ̀lé tẹ́lẹ̀. Àwọn náà dẹ̀ máa gbélé ayé, wọn máa torí ilẹ̀ bẹ́ẹ̀ kẹ̀. Ó ní nǹkan tí orí tiwọn náà tó mú wá látòdì ọ̀run. Now, daddy, àwọn number one tá a máa gbọ́kọ́ ṣiṣẹ́ lé lórí òun ní ọ̀nà tí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń gbà jáde nípa ẹ̀sìn Yorùbá. Ẹ̀sìn yàtọ̀ sí ìṣẹ̀ṣe, ẹ̀sìn yàtọ̀ sí orò ìdílé. Ẹ kọ́kọ́ mú yẹn lé ní.
Ẹ̀sìn yàtọ̀ sí ìṣẹ̀ṣe.
Daddy.
Ẹ̀sìn dẹ̀ yàtọ̀ sí orò ìdílé.
Orò ìdílé.
Bẹ́ẹ̀ni.
À ń lọ sílé ìjọsìn, a fẹ́ lọ gbọ́ wàásù. Báwo ni Ọ̀rúnmìlà ṣe délé ayé nígbà tí ò tí ì somi, nínú òkùnkùn bírímù bírímù, kó tó di wípé àrùn Àjàgùnmàlè wá bá, ká tó tó pe Àjàgùnmàlè sóde ọ̀run, kó tó di wípé Èṣù Ọ̀dàrà délé ayé, kó tó di wípé àwọn ẹlẹ́yẹ wọ́n délé ayé? Àwọn ẹlẹ́yẹ tó dẹ̀ délé ayé ìkẹdẹ̀ rí nípasẹ̀ wọn, ẹni tí ó bá wà nínú ẹgbẹ́ ẹlẹ́yẹ làwọn tẹ́ ẹ rí jẹ́ pé wọn ò lè ṣe rere nílùú tó bá ti bí wọn, àfìgbà tó bá travel. Most of àwọn tó travel lé ní wọ́n rí pé àwọn ń fò ọ wà nínú ẹgbẹ́ ẹ̀. Ngbà tó dẹ̀ délé ayé, ó ní nǹkan tó tẹ̀, ó ní nǹkan tó ṣe. Ìwọ tó jẹ́ pé ìran wọn ni ẹ, problem kan ni tó bá sọ pé o fẹ́ pa wọ́n rẹ́. Now, bàbá, mo rí bàbá ń sìn. Ṣé ẹ fẹ́ join wa ni? Mo rò pé ń bọ kíní ẹ jọ, ẹ̀yin náà lè join wa. Aha. So now, coming back to what we are saying, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ yìí, ó jẹ́ kí àwọn aráyé máa wo ẹ̀sìn Yorùbá. Tó bá ti pe ẹ̀sìn Yorùbá báyìí, bí ẹni pé wọ́n pè wọ́n fún ìṣẹ̀ṣe, bí ẹni pé wọ́n pè wọ́n fún kó wá bọ ẹni tó jẹ́ ọmọ ọlọ́ṣun, bíi pé kó wá bọ eégún by force by fire, ẹni tó jẹ́ ọmọ eléégún, bíi pé kó wá bọ
Ọbàtálá.
Ọbàtálá by force by fire, ẹni tó jẹ́ ọmọ olóṣùgbó, bíi pé kó wá bọ òrìṣà yìí máa ń sábà pa mi lórí díẹ̀, orúkọ ẹ̀ lé díẹ̀ o, tó máa ń pọnmi sí wọn ní Ayélála.
Àìlàlà.
Aláyélála kẹ̀dẹ̀rẹ́, by force by fire, ẹ lè ní kó wá máa bá yín bo oníṣàngó. Lóòótọ́, àwọn kan wà, irú àwọn tó ń jẹ ọba lára gbó, irú àwọn tó ń jẹ ọba lórí ẹgbẹ́ lóríṣiríṣi yẹn, wọ́n lóore ọ̀fẹ́ àti mọ̀ ń pa gbogbo kínní lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ la fún bẹ́ẹ̀. And àwọn nǹkan kan wà tí a gbọ́dọ̀ tún kíyèsí. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe yìí, ẹ̀yin lẹ́ ń sọ pé kó má jẹ́ kí ìjọba bá wa tọwọ́ bọ̀, kó má jẹ́ kí ìjọba bá wa tọwọ́ bọ̀. Ìjọba ò lè bá wa tọwọ́ bọ̀ níbọ̀kúbọ̀, torí pọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìjọba náà ló mọ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe tọ́dẹ̀ ṣe. Then àwọn tó ní certificate láàrin wa gẹ́gẹ́ bí olórí olórí nínú ìṣẹ̀ṣe, wọ́n gbà látọ̀dọ̀ ìjọba ni. But àwa ní ká wà máa wà hùwà burúkú tí ìjọba bá fi wá sọ tójú bọ̀. Ara ẹ̀ náà ni pé kí ni kó jẹ́ pé gbogbo association tó bá ti register, tó bá ti dọ́dọ̀ ìjọba, ló máa máa ṣe kí ni o, ló máa máa ní ọba àgbáyé. Ọba àgbáyé ò gbọ́dọ̀ máa pọ̀ jù, ifá àgbáyé ò gbọ́dọ̀ máa pọ̀ jù. Àfi ká sòótọ́ fúnra wa o, a kì í wí síbẹ̀ ká kú síbẹ̀. Ok, nínú májẹ̀mú adúláwọ̀, àwọn kan ti ní ọba àgbáyé ń bẹ. Nínú abọ́ríjìn, àwọn kan ti ní ọba àgbáyé ń bẹ. Nínú olóṣùgbó, àwọn kan ti ní ọba àgbáyé ń bẹ. Nínú ìwàrẹ̀fà, àwọn kan ní ọba àgbáyé ń bẹ. Nínú awọpa, àwọn kan ní ọba àgbáyé ń bẹ. Nínú Reformed, wọ́n ń jọba àgbáyé ń bẹ. Ok, ọba àgbáyé mélòó gangan la máa fẹ́ sọ wípé ó wà láàrin wa? Meanwhile, tí the care is not taken, tí a bá tètè wá láàrin wa, wá ṣe máa pe kákọ̀sì àwọn tó jọba àgbáyé. Kí lẹ rí tẹ̀yìn fi jọba àgbáyé? Kí lẹ fi ń jọba àgbáyé? Kí lẹ ń ṣe fún ayé lọ́tọ̀ọ̀tọ̀ tá a fi wárí jọ, tá a fi lè sọ pé lóòótọ́ lódodo ọba àgbáyé ni, kì í ṣọba àgbáyé inú àpò? Tá a bá tètè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọba àgbáyé yẹn náà máa padà cross ara wọn ni. Ẹ máa wọlé bàbá. Ọlá Ọlọ́run ọlá yín la fi ń mí. Kòkú ní kòkú ní kòkú ní kòkú ní tẹ́wa, kò ní tiwa, a ò ní rídìí bàjẹ́ ńbẹ̀.
Àmín, àṣẹ.
Ẹ sì lọ gbé yẹn síbẹ̀ yẹn náà, à ń bọ̀.
Ẹgbẹ́ fún madam.
Now, kò sí nǹkan tó burú, olóṣùgbó ló ń jẹ́ olóṣùgbó o. A máa tú àwọn kankan díẹ̀ lọ́sàn-án yìí o.
Ẹgbẹ́ sójú ń lò lókè.
Olóṣùgbó ló ń jẹ́ olóṣùgbó, ṣùgbọ́n nígbà tó olóṣùgbó bá ti ń lọ ní ìlànà bíi 20. Ok, ẹ rí i pé mi ò déédéé máa dọ̀rọ̀ yìí sọ. Àwọn àgbààgbà tó gbà mí lọ́mọ, tó gbà mí lábúrò, wọ́n jókòó tì wá kẹ́ lè rí i pé àwa náà a ò jókòó.
Àníṣe a gbọ́dọ̀ wá àtúntò sí kínní tó lóṣùgbò bá ń lọ bí 100 nsìn, tí gbogbo wọn dẹ̀ jọba àgbáyé lọ́tọ̀ọ̀tọ̀ nínú kákọ́sì oríṣiríṣi.
Ta ló fẹ́ sìn? Ta ló fẹ́ sìn?
Ta gangan ló fẹ́ ṣe ọmọ ẹ̀sìn, ọmọ ìjọsìn? Oyè míì, oyè míì wo ló tún fẹ́ gbé ń dì í? Àwọn nǹkan táwọn èèyàn ń wò mọ́ wa lélẹ́yìí tí wọ́n fi ń sọ pé wọn ò tí ì mọ nǹkan tó ń ṣe. Meanwhile, a mọ nǹkan tá à ń ṣe ju àwọn tó ń sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n ǹjẹ́ a proof ẹ̀? Oníkálukú fẹ́ dá wà, oníkálukú fẹ́ gba ìtẹ́, oníkálukú fẹ́ di lédi tiẹ̀ mú, oníkálukú fẹ́ jọba ibi tó wà. Èmi máa ń sọ kínní kan fáwọn tó ń gbégbá president, tó ń gbégbá governor, tó ń gbégbá senator: it's not compulsory. Tó bá fẹ́ di president, ó fẹ́ kọ́ rí ẹ bí president, ṣebí ṣe ló fẹ́ máa fún àwọn tẹ́bi ń pa lóúnjẹ, àwọn tí ò láṣọ, ó fẹ́ máa fún wọn láṣọ, àwọn tí ìyà ń jẹ, ó fẹ́ máa fún wọn ní, ó fẹ́ máa yọ wọn kò nínú ìyà, ó fẹ́ máa bá wọn wáṣẹ́. Wáyì tó fi jẹ́ pé dìgbà tó bá di president kó tó ṣe?
Àwọn yẹn jẹ́ ló fẹ́ máa polongo ẹ̀.
Ṣé báwọn yẹn ló máa polongo pé nǹkan báyìí ló ṣe fún wa, nǹkan báyìí ló ṣe fún wa, ẹni báyìí la fẹ́. Inú gangan la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe iṣẹ́ ẹgbẹ́ tá à ń ṣe tí ò bá ti bẹ́ wa lọ́sọ̀dọ̀ ọ̀run wò ní lórí ayé. Ẹgbẹ́ láti jẹ́ olórí ọ̀run la ti mú wa o. Tó o bá jẹ́ ẹlẹ́gbẹ́ tó wà láàrin àwọn tó máa máa ṣàánú, tó bá ń kọjá lọ ní títì, tó bá rẹ́ni tó ń rìn wòwò lásán, àbó kan tí ẹ̀rí aláboyún tó fẹ́ lọ bímọ lásán, kódà kó má jẹ́ èèyàn, kó jẹ́ tẹran lórí, àánú á dẹ̀ máa ṣe ẹ̀, wàá fẹ́ bú sẹ́kún pé ah, Ọlọ́run máa bá mi sọ eléyìí láyọ̀ o, eléyìí bó ṣe wà yìí, ẹ wọ aṣọ tó wọ̀ ẹ wàá dẹ ìyàwó ẹ tàbọ̀ ọmọ ẹ ló máa pè é padà pé daddy ṣe ṣì wà ókè ṣá, kí ló kan títí wá pẹ̀lú eléyìí? Ìyẹn ni pé ó wà nínú ìwọ tó láàánú ará àdúgbò, ìwọ tó láàánú ará ilé ẹ, ìwọ tó láàánú ará ìlú ẹ, ó wá ló fẹ́ lọ di senator, ó fẹ́ di president, tá ló ṣàìmọ̀ wípé ó máa pa wọ́n run náà ni, ó máa kó gbogbo tó kù, ó máa tà fóyìnbó ni. Òun ló fà á táwọn àgbààgbà yìí fi fọ̀rọ̀ sí mi lẹ́nu pé ká sọ̀rọ̀ díẹ̀ o, ká jẹ́ kẹ́yìn tí wá gbọ́. Ṣe rí àwọn ìròyìn kan wà tó jẹ́ pé ìròyìn yẹn wà níta ìgboro ayé tó jẹ́ pé ó ń dẹ́rù ba àwọn èèyàn. Meanwhile, àwọn bàbá wa ò mọ̀ kó máa le tó yìí, wọ́n kàn fi dẹ́rù ba àwọn èèyàn ni. Kì í ṣe bí ẹni pé bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń gé apá, ni wọ́n ṣe ń gé orí, ni wọ́n ń yọ ojú nínú ìṣẹ̀ṣe. But àwọn bàbá wa wo ọ̀nà tó lè gbàǹgbà yẹn láti pákéjì ara wọn débi pé àṣírí ilẹ̀ Yorùbá ò ní bọ́ sọ́wọ́ òyìnbó. Bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ìgbà náà làwọn òyìnbó fi ìfẹ́ wọlé pẹ̀lú ẹ̀tàn àtowó díẹ̀díẹ̀ báwọn bàbá ṣe sọ tí wọ́n fi padà kó ọ̀pọ̀lọpọ̀ lọ. But ee paripa ooo, eripa ee pa àyíwò owó ó kú pi. Ìwọ tó bá pàdé ẹ lọ́nà lásán, tó wà lọ́nà odò, tó dédé gbọ́rú gbólóhùn bẹ́ẹ̀, àgàwọ́ tó ti ní ìtọ̀ ṣúgà bó ti ní ìgbẹ́ ríru tẹ́lẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni wàá máa yàgbẹ́ sára pé ah, àìwò kẹ̀kẹ́ lọ kí n wò tó ń gbé bọ̀. Meanwhile, wọ́n fi ń create respect nílànà Yorùbá nígbà yẹn, wọ́n fi ń create ẹ̀ fúnra wọn ni. Òótọ́ ni pé gbogbo ẹ̀sìn ló ní èèyàn burúkú o, lọ́dẹ̀ níwà burúkú, ṣùgbọ́n gbogbo wọn kọ́ ló ní olórí burúkú ẹ̀dá. Ẹ má jẹ́ ká sá fún ṣẹ̀ṣẹ̀ yìí, ẹ yẹ jẹ́ ká bá wọn fẹnu bàjẹ́. For example now, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ àwọn kan wà nínú ìrìn àjò yìí, a máa ń pè wọ́n ní àwọ̀ abọ́ríjì. Wọ́n gbé kínní yìí dání débi wípé wọn ò gba nonsense, wọn ò dẹ̀ like ọ̀dàlẹ̀. Wọ́n wá mú àwọn nǹkan kan kalẹ̀ débi wípé kínní yẹn fa jìnnìjìnnì sí àwọn èèyàn lára, wọ́n á lè fi bẹ̀rù wípé ká má bàwò jẹ́. Kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni aboríjìn ṣe dájú. Tó wá jẹ́ pé bẹ́ẹ̀ náà lọ ṣe dájú ní ṣe báwọn bàbá ló dùn wò lójú, ṣe báwọn lọ dúró tó dàbí ẹ kí lórúkọ bàbá mi tó ń kọ fújì ìkejì bàbá Wàsíù Àyìndé yìí ní nìbàdàn yìí, fújì mèrèǹgè. Ẹ wo bó ṣe dàbí Ràṣídì. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín bàbá, ẹjọ́ ẹni yìí mo fi yín wé o. Ṣe báwọn lọ dúró tó dé yìí, ṣe báwọn bàbá rẹ̀, èwo ló gé lápá, èwo ló gé lẹ́sẹ̀, èwo ló yọ lójú torí pé ó ṣàwó? But ìgbà míì, in fact, mo ní bùrọ̀dá kan, òun ló kọ́kọ́ fẹ́ gbé mi rílé. Ọ̀rọ̀ ló débẹ̀ ló ní ká sọ, ẹni tí gbogbo èèyàn mọ̀ ní mi fẹ́ dárúkọ ẹ̀. Ó ní tá a bá ti dọ̀hùn, ó ní wọ́n máa dẹ́rù bẹ́ẹ̀, tó o bá ti wọlé, má bẹ̀rù o bàbá àdúrà. Mo níbi tí báwo? Ó lè rí ìyá arúgbó kan tó kàn wá di ẹ̀ lọ́yọ̀ pé ah, ọyàn ẹ̀ ṣe bákíbákí, ọyàn yìí lèmi máa jẹ o. Ó lè rí kan tó máa wá di ìbàdà díẹ̀ fún tó máa fọ́ gbà pé ah, ẹ̀yin bàbá, ẹ̀ràn wà ń bí, eléyìí lè ń fẹ́ jẹ. Gbàtà dán lóòótọ́, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí bá mi ṣeré pa, ah, mo ní èmi ò rò kí máa lè wọ àárín àwọn eléyìí. Meanwhile, wọ́n ti wọ́n mi tẹ́lẹ̀ pé wọn kì í pààyàn jẹ, wọ́n kàn fẹ́ kẹ́yà mi lé kí n gbóyà láàrin wọn ni pé wọ́n ń pààyàn jẹ. Bọ̀ wá tí mo dáhùn tó bẹ̀rẹ̀ ní ṣeré pa yẹn, mo wá ní òkè, máa ṣe example kan.
Ẹni tó wá jẹ́ olórí wa kan ń bẹ̀, ìyẹn wá ń kọrin, ó jẹ́ olórí wa fẹ́ ṣe launching orin ẹ̀. Mo wá sọ pé màá padà wá sanwó mi, màá padà wá, pé mo ti rí àwọn tó yẹ kí n rí, pé màá padà wá. Mo wá wo bó ṣe ṣe launching máa yẹn, wọn ò wá ṣe launching yẹn dáadáa, mi mọ́ tó ṣe fún wọn, wọn ò yọjú. Òun nìkan ló ń dágbé ráìsì, ló ń dágbómi àti ìyàwó ẹ̀. Àánú ẹ̀ wá ṣe mí pé bí ká má bàa jìyà la ṣe ń yá má jìyà lọ́fà. Mi ò ṣe kíní wọn, mo wá sá. Not until tí mo tún padà rí àwọn àgbààgbà kan tó gbé dáadáa, tó ṣe dáadáa, ni mo tó rí i pé bá a ṣe láwọn èèyàn burúkú bì kan, bẹ́ẹ̀ náà la láwọn èèyàn rere ń bò míì. Ẹ má torí ká sọ pé torí pé a ti rí i pé pásítọ̀ kan gé orí èèyàn, wọ́n ka mọ́bi tó ti báyàwó níyàwó sùn, wọ́n ka mọ́tẹ́ẹ̀lì, wọ́n lẹ̀ mọ́ra wọn, gbogbo pásítọ̀ ló ń ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tó pé o, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ la wálé ayé. Ṣe rí àwọn àmúlẹ̀ àtọwọ́dọ́wọ́ kan wà tó affect wa lórí Yorùbá culture yìí, lórí ẹ̀sìn Yorùbá yìí, káwọn bàbá tó sọ̀rọ̀ méjì àbí mẹ́ta tí wọ́n ní sọ. Àwọn àmúlẹ̀ kan wà tó ṣe ìpalára ńlá fún wa. Ẹ gbọ́ wípé àwọn òjíṣẹ́ ńlá méjèèjì tí ẹ̀sìn méjèèjì tó popular, ẹ máa gbọ́ wípé a ò fojú rí kankan rí sójú. Kò sẹ́ni tó lè sọ pé òun fojú rí kankan àbí pé òun rí original photo. Ẹni tó bá lóun rí original photo, bóyá ẹnìkan láàrin 1,000, ó dẹ̀ ní bí photo yẹn ṣe rí, àti pé black sì tó láwọn photo yẹn. Torí èmi rìn débì kan, mo ráwọn photo yẹn bọ̀, photo yẹn ò sí ń ta. Ó dẹ̀ ní ìran àwọn tó ní lọ́wọ́, ó dẹ̀ ní ọ̀nà ìrìn àjò táwọn yẹn rìn. Ẹ ò lè gbọ́ lẹ́nu tèmi. Ohun tá a kàn mọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà tó tẹ ilẹ̀ tiwa dó, tó tẹ̀ wọ̀n rọ̀, wọ́n káàkiri orílẹ̀ ayé. Gbogbo ibi tí wọ́n dẹ̀dẹ̀ ni wọ́n ní àmì sí. Ọ̀pọ̀lọpọ̀ àmì wọn lórílẹ̀ ayé dẹ̀ làwọn kan sọ di ojúbọ tó fi ń sin Elédùmarè lẹ́ni, tí wọ́n dẹ̀ náwó síbẹ̀, tí wọ́n dẹ̀ pákéjì bẹ̀. But a ò ní láti máa sọ yẹn for now, torí pé àlàáfíà là ń wá, àti onígbàgbọ́ nínú Jésù, àti onígbàgbọ́ nínú Musa, àti onígbàgbọ́ nínú Ànábì Mọ́mọ́, àti onígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Àlàáfíà làwa ń wá. Àǹtorí pé àlàáfíà là ń wá láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwa ò ní criticize anybody, a dẹ̀ ní bá anybody jà, but a máa make sure wípé nǹkan tó bá yẹ kí ayé mọ̀ nípa gbogbo kínní, ayé mọ̀. Ayé ìgbà kan ló ń jẹ́ pé kò sí nǹkan tó ń jẹ́, kò sí nǹkan tó ń jẹ́ culture, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ń ṣe skit lórí ọ̀rọ̀ ṣẹ̀ṣe. Tó bá ní message gidi tó lè fi ṣe skit, fi ṣe skit náà. Bí mùsùlùmí ṣe ń ṣe wáàsí tó ń gbé káàkiri, tí Kìrìsìtẹ́nì ń ṣe ìsọjí tó ń gbé káàkiri, a lè ṣe sọjí ìṣẹ̀ṣe dáadáa tá a máa gbé káàkiri. Bọ̀ tó bá ti di pé àìwò ẹni wò ó kú pi ee ohun ee paripa ó eripa ee, àwọn tó wà ń bẹ̀ máa wò pé kí ló ń ṣẹlẹ̀. So pẹ̀lẹ́, àìfẹ̀sọ̀kébòsí òun, àìfẹ̀sọ̀jó, àìfẹ̀sọ̀kébòsí, ó ti affect wa gan. Torí àwọn bàbá tèmi rí, inú mi dùn sí wọn, mo dẹ̀ rí i pé yes, wọ́n ṣe ní tèmi lè sá fún. Now, àwọn àmúlẹ̀ kọ̀ọ̀kan wà tó yẹ pé nǹkan tí ò real, a lot of friction, a lot of myths, nǹkan tí ò ṣẹlẹ̀ tí wọ́n ti sọ pé ó ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ ti fi da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú. For example, ẹ máa gbọ́ pé bí ẹnìkan bá ṣàwo tó bá ti kú o, wọ́n máa gé apá ẹ̀ lọ, wọ́n máa gẹ́sẹ̀ ẹ̀ lọ. Ó di ọmọ ìran mélòó tí wọ́n ṣe awo tí bàbá wọn jẹ́ aláwo, ǹgbà tí ẹ débi tẹ́ ti fẹ́ sìnkú ẹ̀, tí ẹ rí pórí bàbá ti lọ, àbẹ́sẹ̀ bàbá ti lọ? Ṣe báwọn kan ló máa ń padà lọ sínú bojì tó máa lọ ń gé apá alápá lọ, gẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ lọ, jí orí olórí gbé? Àwọn awokọ̀ yẹn náà, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. But àwọn bàbá wa mú àwọn kinní yẹn, wọ́n fi lé ọ̀pọ̀lọpọ̀ sẹ́yìn, kẹ́rù lè bà wọ́n, kọ́ má rí bí nǹkan tọkàn máa máa ṣe, kọ́ má wàá fi abuse opportunity. Òótọ́ lẹ̀ ń gbọ́ lẹ́nu mi yìí o. Mi ò tí ì rí message yẹn kà dáadáa, màá sì padà wá sórí ẹ̀. Àwọn nǹkan tó deep, tó jìn, tó jẹ́ èdìdì Elédùmarè lóde ayé téèyàn ò gbọdọ̀ fọwọ́ rá, òun ló fà á tí àwọn bàbá wa yẹn ṣe ṣe nǹkan ẹ̀rù, tó ṣe nǹkan ẹ̀rù, káwọn èèyàn má bàa ba nǹkan jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n nísìn, àwọn ìkà ọ̀dájú, àwọn àtọ̀húnrìnwá, wọ́n ti wá sọ di bàbàrà, wọ́n ti wá sọ nǹkan ẹ̀rù yẹn di rẹpẹtẹ. Ó fẹ́ lọ ṣáwó, ó máa gé orí ẹni, ó fẹ́ lọ. Ó dà láàrin gbogbo àwọn tó jẹ́ ògbóni yẹn, mélòó nínú wọn lẹ́rí tí kì í dàgbà? Mélòó nínú wọn lẹ́rí tí kì í darúgbó? Tó bá ti ṣe, o máa kú. Ẹlòmíì tó ti sáré kọjá àtìlà, ẹlòmíì ti sáré kọjá orí ẹ̀.
Ta ni wọ́n rí tán parí?
Ah, ó yà mí lẹ́nu o. Ẹlòmíì ti sáré kọjá orí ẹ̀, á tún wá lọ sọ pé òun tún lọ sá sínú àwo. Àwọn ìwà ìkà tó dẹ̀ ti wù tẹ́lẹ̀ sì ń tẹ̀lé lẹ́yìn, kò tí ì bọ́ ńbẹ̀. Tí kìnìyẹn bá catch up pẹ̀lú ẹ̀, wọ́n á nítorí pé ó ṣàwó lọ́ṣe pa. Òótọ́ ni pé àwọn ẹ̀dá kan wà, wọn ò ṣe é bọ̀ lọ́wọ́, wọn ò ṣe é fàyà kò, wọn ò ṣe é rẹ́rìn kò, but kì í ṣe pé ìyẹn gangan ni ìrìn àjò awo, ìyẹn dẹ̀ gangan kọ́ ni ìrìn àjò ẹ̀sìn tó wà nílẹ̀ Yorùbá. All these things, we have to make them plain.
Lákàn ti create àpọ́nlé, but àwọn bàbá wa, wọ́n gbọ́n, wọ́n ṣe kíní ẹ̀ débi pé ẹ̀rù bá gbogbo èèyàn. Lówó yẹn tó wá ń padà ṣe mọ́ wọn lára pé oògùn tí a ò fojú ẹ̀wọ̀n ọmọ lé, ẹ̀yìn àrò ló padà wá ń sùn. Ṣùgbọ́n wá ń sùn ẹ̀yìn àrò yẹn, eyín wá ń kan. Kì í ṣe àwọn ọmọ nìkan lẹ́yìn kan mọ́ báyìí, eyín ń kan ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá náà. Ẹ jọ, ọmọ Yorùbá bo lẹ́wà, ẹ jẹ́ come together. Kò létò yìí. It's not a crime for you to be a Yorùbá. Kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ fún ẹ láti jẹ́ ọmọ Yorùbá. But àwọn packaging kan wà tí àwọn ìpáǹlé kan gbé. For example, eégún pé oríṣiríṣi ńlẹ̀ Yorùbá. Eégún jagunjagun ọ̀tọ̀ tó jẹ́ pé alákatakítí ni, tó bá jáde ẹ̀ mọ̀ pé jagunjagun ló léegun. Àwọn eégún míì wà tó jẹ́ pé eégún entertainment tó kàn máa jó fún yín, á padán, inú yín á dùn. Àwọn eégún ọdẹ wà. Daddy, àbí mo tún ti ń sọ
tí wọ́n máa yìnbọn fún.
Tí wọ́n á dúró báyìí, wọ́n á dẹ̀ rọ́bọ̀n sí lára, á tún gbọ́nra nù rúrúrú, gbogbo àrà tọ́lọ́dẹ ń dá ló máa máa ṣe. So all these things, until you know them, you will think that everything is evil. It's not evil. For example, nsìn yìí, tó bá ní pé awo kú, wọ́n fẹ́ sin gẹ́gẹ́ bí òkú awo, ó wá sọ pé wọ́n ṣòro, bóyá ọba kú, wọ́n fẹ́ ṣòro. Tẹ́ bá ti gbọ́ pé òrò oyò bọ́ síta, tẹ́ bá ti ń gbọ́ pé àwọn orúmọlẹ̀ ń dún, wọ́n á ní wọ́n ti pa 100 people, ẹnìkan wọ́n ti sọ́rí o pé tí ọkùnrin bá kú lé ẹ ẹ lọ́ ti sọ lọ́sàn-án o, ẹ tewúrẹ́ yín bá sọnù, ẹ má wá o, tágùntàn yín bá sọnù, ẹ má wá o, tọ́mọ èèyàn bá sọnù, ẹ bá lè sọ ẹ nù, tewúrẹ́ yín bá sọnù, ẹ wá o, tágùntàn yín bá sọnù, ẹ wá o, tó bá ti jẹ́ ọmọ èèyàn ló sọnù, ẹ má wá o, ẹ má wá o. Wọ́n ti káàkiri àdúgbò. Nǹkan tó ń sọ ni wípé ẹ kìlọ̀ fáwọn èèyàn yín wípé a fẹ́ tidy up ìlú lóru, a fẹ́ lé àwọn àlùjọ̀nú burúkú jìnnà. Ẹ má tẹ̀rí sí ìrìn àjò tá a fẹ́ rìn, tùràrí tá a fẹ́ jó, ẹ má wàá bá wa dá sí, ẹ mọ́ ń pa ẹ̀. Àwọn alálẹ̀ la fẹ́ pè, àwọn tó ní ìlú la fẹ́ pè. Wọ́n fi ìyẹn dẹ́rù bà àwọn èèyàn ni. Bóyá ẹnìkan wá lòun bọ̀ ń lù ú jọ yẹn, bóyá kò tètè dé. Àwọn tó ṣòro yẹn ti dáràn ọjọ́ kejì. Wọ́n á lè sọ lánàá wípé tewúrẹ́ bá sọnù ká wá, tágùntàn bá sọnù ká wá, èèyàn wa láàrí yìí o. Kẹ́ tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti dórí tẹlifíṣàn. Meanwhile, adẹ̀rẹ̀ àwọn èèyàn lóòótọ́ tó jẹ́ pé wọ́n ń pààyàn. So it's not compulsory. Ìgbà míì wà, orò tó ṣe yìí, ẹran lásán ló máa tẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn nǹkan kan tí ò ń ṣe pé dandan èèyàn, àwọn tó ń dédé. Daddy, ó dà pé yìí máa ṣe bá a sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ o. Ok, ẹ jọ, ẹ kọ́ mi sà.
Fún àfikún ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ nípa ọ̀rọ̀ elétùtù dé, tí wọ́n máa ń sọ pé kéèyàn má jáde, tí ewúrẹ́ bá sọnù kẹwàá, àfọ̀mọ́ ni, nítorí kò yá ọ̀pọ̀lọpọ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ gbọ́, ewúrẹ́ sọnù, ẹ̀sùn ewúrẹ́ yín mọ́lẹ̀, téèyàn bá sọnù ẹ má wá. Ààbò ni wọ́n fi ń ṣe fún àwọn ádámọ̀, ẹ̀dá ádámọ̀.
Sẹ́ni tó fẹ́ pààyàn ló tún máa ní pé
Ẹ gbọ́, nítorí odùfà kan ni wọ́n tẹ̀.
Ẹni tó fẹ́ jalè á ní kó tọ́jú owó.
Nǹkan tó ń gbé lọ sí kòríta yẹn, ó ṣeé ṣe má fojú kọyàn. Èmi lè tán bá ti gbé ẹbọ yẹn kalẹ̀, tó ń fi ṣètùtù yẹn, tí wọ́n kẹ̀yìn sí, ó ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Ẹni tó bá pàdé ẹ̀, ó lè dìdàkudà.
Ó lè dìdàkudà náà.
Ni wọ́n fi ń sọ pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́nì kankan jáde, ẹ má jẹ́ kẹ́nì kankan rìn lórí ilẹ̀, kó má lọ forí kòkò kúkò.
Ẹ ṣe. Tara wọn ló ń sọ.
Kó nílé gbélé. Ààbò ọmọ káàárọ̀ òjíire ni wọ́n ń sọ. Ẹ wo òòṣà mi kan wà, òòṣà yìí wọ́n máa ń pè é ní Alápàdúpẹ́. Àsìkò ẹ̀ la wà yìí. Ẹ gbọ́, tí òòṣà yìí bá bẹ̀rẹ̀, tó bá wọlé kan, á ba gbogbo ilé yẹn jẹ́, tí ò dẹ̀ ní mú ẹ̀mí lọ. Ẹ gbọ́, òòṣà oko òun ni, ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn ènìyàn ló yé.
Kí ló dé tó wà ń balẹ̀ jẹ́ sà?
Sáà, òòṣà yẹn ó ní agbára, ló yẹ pé aginjù ló máa ń lẹ́ ojúbọ ẹ̀ sí, kì í ṣe nǹkan tó ń gbélé. Ṣùgbọ́n tó bá dé stage tó fẹ́ lọ báyìí, orò yìí náà ló máa padà fi sìn. Tó bá ti di pé ó gbàlú kan, àwọn ètùtù yìí ni wọ́n fi ń kéde fún àwọn èèyàn pé ẹ má jáde, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa fi sìn lọ. Kò dẹ̀ ṣe má ní, ó wà nínú àwọn nǹkan tó rìn ìrìn àjò wá Tó dẹ̀ ń dáàbò bòlú.
tó dáàbò bòlú.
Ẹ jẹ́ ká kíyèsí.
Ṣe rí gbogbo nǹkan tí olóòtú ń sọ látẹ̀ẹ̀kan, ọ̀rọ̀ ni, kì í ṣe gbogbo wa ló yé. Tí òkú olóòṣà tàbí aláwo bá kú, yé pàmọ́lẹ̀, àkíyèsí náà fi ń pe everybody. Wọn ò ní gbọ́n fẹ́ pààyàn, wọn ò dẹ̀ ní gbọ́n fẹ́ géré èèyàn. Ó máa ń pe ọmọ oníǹkan, ọmọ tó jẹ́ kan, ó yá, ìwọ dúró, láti lè rí àrídájú ọ. Ẹni yẹn ló máa ṣàlàyé fún àwọn èèyàn tiẹ̀.
Wọ́n lọ jẹ́ àwọn ìyá rìdí bàbí ìyá àgbà Jésù sí èsì.
Ẹ gbọ́, ló máa mọ kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀.
A ní yé pàkó ń dúró kẹ̀.
Ẹ gbọ́, so kì í ṣe pé tí wọ́n bá ti sọ pé wọ́n fẹ́ sin òkú tí wọ́n àbí wọ́n fẹ́ ṣe òkú aláwo, wọ́n ti górí, wọ́n ti gásà, wọ́n ti gẹ́sẹ̀, wọ́n ti gọ́rùn, wọ́n ti gáyà, wọ́n ti yọkàn. Kò rí bẹ́ẹ̀ o. Nítorí ọ̀rọ̀ tá a bá ń sọ, ká máa ní àkíyèsí pẹ̀lú ẹ̀. Ẹ jọ, tí ò bá yé ni, a máa ń béèrè. Orílẹ̀ ní gbogbo wa wà. Mo dẹ̀ kí olóòtú wa pé àpótí ẹ̀rí pé wọ́n kó akitiyan. Ilẹ̀ Yorùbá ò ní dàrú.
Àmín, àṣẹ Èdùmàrè.
Apá ẹsẹ̀ tẹ kì sí yìí, láyọ̀ àtàlàfíà ẹ̀ yọ jáde.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo nǹkan tẹ̀ ń fẹ́ ní mèremère kó ṣẹlẹ̀ ńlẹ̀ adúláwọ̀, àríbẹ̀ àṣẹ bẹ́ẹ̀.
Àmín, àṣẹ.
Lágbára àwọn tó ní ilé ayé.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ó sì rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Wọ́n ní tó ń tolúwo tòfẹ́ ń tolúgbọ̀nà, nítorí tó wà balẹ̀ kó padà sẹ́nu mọ́. Ó ti rí, ó di dàṣẹ tó.
Mi ò mọ̀ bóyá àwọn bàbá wa ọba lóríṣà, bóyá wọ́n ní gbólóhùn méjì mẹ́ta ká tó fi àwọn èèyàn wálẹ̀ lọ́sàn-án yìí, because we can't stop, we have to continue all these things, we have to expose all what is exposable. Gbogbo nǹkan tó nílò káwọn èèyàn mọ̀, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀, because ọ ní ará ilé ló máa ń bá ní mọ̀ ní àmọ́dì tó tó bí òwe sá, wèrè làwọn ará àta máa ń pè. So nǹkan táwọn bàbá wa rọra ṣe pé kọ́wọ̀ lè wà, kí ìbẹ̀rù lè wà, kí ìjayà lè wà, pé kí nǹkan agbára má bàjẹ́, kí ìlú má dàrú, àwọn kan ti bá wọn tọwọ́ bọ̀, wọ́n ti sọ́dọ̀ tọ́ mọ́ wọn lọ́wọ́. So láti wá jẹ́ kí kinní yìí kó lè ní àtúntò la ṣe fẹ́ bẹ̀rẹ̀ movement ìsọjí ìta gbangba lórúkọ Elédùmarè, lórúkọ àwọn alálẹ̀ wa, láti fi àṣẹ tọ́lọ́run fún wa láti fi máa súre fáwọn èèyàn. Ẹ̀rí bàbá gbàdúrà sómi lẹ́ẹ̀kan, ní kẹ́kọ̀ọ́ mú dání níwájú àwọn kẹ̀dẹ̀ máa lọ, kẹ mú, kẹ fi sára, kẹ fi ìyẹn ò sọ pé dandan kọ́ ni kọ́ lu àdó. So àṣẹ náà wà nínú ìṣẹ̀ṣe, kì í ṣe inú Christian, kì í ṣe inú Muslim nìkan ni a ti lè rí àṣẹ lò. Ẹni tọ́lọ́run bá fún lọ́lọ́run fún, ẹni tí ò bá fún kò fún náà nìyẹn, kó lọ jókòó, kó lọ tàbí kó lọ kọ́, tàbí wá tó wá kọ́, kò tó lè dàbí ẹni pé ẹni tọ́lọ́run fún tàbí mọ̀ tó develop ẹ̀. So bàbá mi mọ̀ bóyá ẹni gbólóhùn kan àbí méjì tẹ́ fẹ́ sọ kó tó di pé àkọlé tó fèdí
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, olóòtú. Àdúrà yẹn àgbà, ojú òní tì yín. Nípa ọ̀rọ̀ tí omi tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, àánú Ọlọ́run ni, agbára Ọlọ́run bá ní. Wọ́n á rí jẹ, wọ́n á rí mu. Tó bá rí, àwọn náà rí i pé ọ̀sẹ̀ tá a wà yìí, tí wọ́n bá lò kó tó tó Sátọ̀dé, àwọn náà rójú rere Ọlọ́run. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nípa tàwọn tọ́láwó tẹ̀ ń sọ, kì í ṣe pé à ń jà, kì í ṣe pé àfúnyín ìgéèzì wọn, kì í ṣe pé à ń sọ̀rọ̀ gan, bàtà àwọn kan tí ò yẹ là ń tàn mọ́lẹ̀ fún wọn pé kò sí ìbàjẹ́ ńbẹ̀, kò sí ohun tó ṣòro ńbẹ̀, ire ni, àpọ́nlé la fẹ́, àrà òfò àbùkù. Bí wọ́n bá ṣe pákéjì nǹkan ẹ̀ ló máa bá ìyẹn lọ bẹ́ẹ̀. Wọn bá bí tó kù kọ́dún dé, ire ló máa jẹ́ tiwa o. Orúkọ tí èmi tí ó sọ̀rọ̀ ní Ọba Òrìṣà ilẹ̀ Ìpókíà. Lórí àwọn iṣẹ́ tèmi ń ṣe ti babaláwo àbí ti ewétegbò tí à ń sọ lára àwọn àìsàn bẹ́ẹ̀ lóríṣiríṣi, nǹkan tó bá ń ṣe ọmọlúàbí, ìbá ṣe ọkùnrin, ìbá ṣe obìnrin, ẹ béèrè ká sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ béèrè báwo nìkan ṣe fẹ́ lọ, kí la lè ṣe sí. Tẹ́ bá ti send ẹ bẹ́ẹ̀, tẹ́ ti rí olóòtú mi, a mọ nǹkan tí a máa ṣe níbẹ̀. Ire lọ̀rọ̀ wa o, ire o.
Ẹ ṣé. Àwọn bàbá làwọn wà nílé fún gbogbo wa pátápátá. So a ní àwọn bàbá, aláwọn màmá, alọ́mọdé, alágbà, a ní pásítọ̀, aláàfáà. Ṣùgbọ́n ẹni tó bá ti tó gbangba sùn lọ́yẹ́ ló ń bọ́ síta tó jò tásìkò bá di àsìkò òjò, ojú òní tì wá. So láìpẹ́ láì jìnnà, by January 1 and 3rd, within January 1 and 3rd, a máa bẹ̀rẹ̀ online classroom wa. A ti ń prepare, a ti ń gather àwọn momentum wa, a ti ń get àwọn ìwé tá a need, a dẹ̀ ti ń pàdé àwọn èèyàn. Uncle kan ti ẹ̀ pè wá, àwọn daddy kan pè wá pé àwọn náà ń fi ara wọn sílẹ̀, pé àwọn ti ní information káàkiri àgbáyé, àwọn dẹ̀ fẹ́ lò ó fún ìtẹ̀síwájú school Májẹ̀mú Adúláwọ̀ School of Light, Yorùbá School of Light. Ọlọ́run kó fún wa ṣe. So kó tó dìgbà náà, a máa máa fi àdúrà ránṣẹ́, a dẹ̀ máa máa gbé àwọn ìmọ́lẹ̀ hàn káàkiri wípé ilẹ̀ Yorùbá lẹ́sìn. Ẹ̀sìn Àràbù òun ni Muslim, ẹ̀sìn Arabu ni. Tọ́wọ́ pé ẹ̀sìn tó wà ní Arab, Muslim ni, kì í ṣe ẹ̀sìn Yorùbá. Ọmọ Yorùbá ń ṣe o, kò sẹ́ṣẹ̀ ń bẹ o. Òyìnbó ń ṣe o, kò sẹ́ṣẹ̀ ń bẹ o, bọ̀sẹ̀ ẹ̀sìn Arab ni. Tọ́wọ́ sọ pé ẹ̀sìn àwọn Jew, àwọn Israeli, ẹ̀sìn Christianity ni. Tó bá béèrè ẹ̀sìn Ghana, wọ́n ní tiwọn. Tó bá béèrè ti India, wọ́n ní tiwọn. Tó bá béèrè ẹ̀sìn Yorùbá, Yorùbá náà lẹ́sìn tiẹ̀, òun ní ẹ̀sìn ìmọ́lẹ̀ nípa Ọ̀rúnmìlà tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọlọ́run á fi yé wa ju bá a ṣe lérò lọ. À ń pe kinní kan ní pẹpẹ ìrúbọ. Ó ń bẹ ní ara gbogbo àwa èèyàn. Pẹpẹ ìrúbọ bí pẹpẹ ìrúbọ ayé náà ni. Tí ó bá ti rí jàtijàti, ẹ lè tán, ẹ ò lè jó tùràrí bẹ́ẹ̀ kádùúrà gùnkè. Ẹ lè ṣe nǹkan kan síbẹ̀ kó gbà. Pẹpẹ tẹ lọ ń tọ̀ sórí ẹ̀, ojúbọ tẹ lọ ń dàgbẹ́, tẹ ń dàdọ̀tí sí, àwọn òòṣà yẹn á bínú kó ń bẹ. Pẹpẹ ìrúbọ ní àyà èmi àti ẹ, òun ní ọkàn wa. Ọkàn wa ṣe kókó gidi gan. Tó o bá gather good information sínú ọkàn ẹ, tọkàn ẹ bá kún fún ìdọ̀tí àti ẹ̀gbin sí ọmọlàkejì ẹ tó kàn ń ro bí tó ò rore kankan, tí wọ́n fúnra rẹ ò rore fúnra rẹ, o ò jí kó ṣàdúrà bó ṣe yẹ kó ṣe lóru, o ò jí láàárọ̀ kó ṣàdúrà bó ṣe yẹ kó ṣe láàárọ̀, o ṣà ń ṣe gbogbo ẹ̀ bí gbogbo ayé ṣe ń ṣe ni wọ́n náà ṣe ń ṣe, ó léwu. Kó tó di pé iṣẹ́ gbà, ọkàn ẹ ló máa kọ́kọ́ súre. Àṣẹ máa jáde láti inú pẹpẹ ọkàn, á wọnú nǹkan tó gbé fún ẹ yẹn pé kí ni ìyà jẹ́ fún ẹ. Kódà kó parọ́ fún ẹ, májẹ̀mú inú ọkàn tí a sọ pé dáadáa ní àdẹ̀dí dáadáa. Ẹ lọ wo ìgbésí ayé Jacob nínú Bíbélì tó sọ fún ọ̀gá ẹ̀ pé kó fún òun lẹ́ran dúdú, ó dẹ̀ fi ẹran dúdú sọ di funfun, ó tún sọ ẹran dúdú, ó tún sọ ẹran funfun di dúdú. So àṣírí Ọlọ́run wà pẹ̀lú àwọn èèyàn tiẹ̀. Tó bá tásìkò, a máa fi yé ara wa jù báyìí lọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí Nazareth, ìtẹ̀síwájú adúláwọ̀. One love, keep us together. Mo kí gbogbo yín o. I will read your two comments immediately I'm through, then I will reply those I can reply. May God Almighty help us. Brother kan sọ̀rọ̀ kan o, inú mi dẹ̀ dùn sọ̀rọ̀ yẹn. Mo fẹ́ kí gbogbo yín gbọ́, mo fẹ́ kí everybody gbọ́. Àwọn bàbá gan kẹ́ ẹ lè mọ̀, bọ̀dá kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn bàbá ti gbọ́rọ̀ yín. Màmá mi, Madam Rashida Títílayọ̀, ẹ ní wálẹ̀ o lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Màmá mi Àbíkẹ́, ẹ ò ní jábọ́.
Àṣẹ o.
Màmá mi Alájà Àjọkẹ́, ojú ò ní tì yín lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin tí àdìjọ ń ṣàdúrà yìí lápapọ̀, àdúrà wa wọlé àṣẹ. Ẹ gbọ́ nǹkan tí bọ̀dá yìí sọ, very constructive idea. Irú àwọn èèyàn báyìí la need. Ẹ gbọ́ nǹkan tó sọ.
Ọ̀pá kò sí ní ọ̀nà ẹ wò wọ́n.
No, eléyìí kan.
Hello bàbá, akú àtàrà, àkú iṣẹ́ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi máa sọ lórí ọ̀rọ̀ tí bàbá ń sọ, òun ní pé ká parapọ̀ ká gbé ìṣẹ̀ṣe lárugẹ. Bí àwọn àgbàlagbà kan ṣe wí, wọ́n ní tí ò bá sówó, tí ò bá sí owó, ẹ̀sìn máa ń dòkú ni. Ẹ wo àwọn àfáì, gbogbo ọmọ alọ́kọ́sọ́dọ̀, àṣírí tó gbà lọ́wọ́ àwọn bàbá wa ní towó òun ló ń ṣe fún wọn. Wọ́n wá fi fa ojú wọn sọ́dọ̀ because ẹni tó ṣàṣírí fún ṣó lè fọ̀dọ̀ wọn lẹ̀. Wọ́n bá àṣírí tó bá wà lọ́wọ́ bàbá kan gbélé fáwa náà, káwa náà lò ká fi support ìṣẹ̀ṣe. Tó bá wà ń sìn, a máa gbé program kiri, a máa gbé program kiri, bọ́n ṣe máa ń pọ̀ wọn àfáà tí wọ́n ń gbé gbogbo ẹ̀ sórí status, káà náà máa gbé kiri.
Ṣe rí i pé ọ̀rọ̀ kékeré kọ́ ni ọ̀rọ̀ yẹn? Kì í ṣe ọ̀rọ̀ kékeré ni ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà rí gbólóhùn tí wọ́n sọ yẹn wípé kò sí nǹkan tó burú o téèyàn bá copy nǹkan tó dáa. It's not a crime at all. CAC ń copy Redeem, Redeem ń copy Methodist, àwọn NASFAT, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ń copy lára ara wọn, àwọn sòmùrà àwọn. So ṣèbọ́ lọ́wọ́ lálá ń sìn. Ọlọ́run ò dẹ̀ fi ara ní wá, àwa là ń fara nira wa. Ohun tí bọ́ra yìí ń sọ ni pé tó bá possible wípé kí àwọn tá a sọ wípé wọ́n wá gba ẹ̀sìn, wọ́n fi ẹ̀sìn tí wọ́n lu tiwa lójúmọ́lẹ̀ yìí, tí wọ́n bá ń ranra wọn lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ tó mọ̀, pẹ̀lú research táwọn náà ń ṣe, tó fi ń ranra wọn lọ́wọ́, tó fi ń gbé ẹ̀sìn ga. Ẹ̀rù bà mí o tó bá kan ká náwó sí ẹ̀sìn. Number one, Muslim ń try, àwọn Kìrìsìtẹ́nì kan náà ń try o, but Muslim tó bá ti kan rẹ̀ ẹ̀sìn àpá ní Mùsùlùmí. Ẹ má bínú o, Pé mo lo language yẹn, kì í ṣe àpà burúkú o. Wọ́n ń fi owó dára sí ẹ̀sìn.
Wọ́n sponsor.
Tó wá fẹ́ fi ẹ̀sìn yẹn, tó wá fẹ́ fi jẹ́ kẹ́ mọ̀ pé àwọn wà nílé, wọ́n á jẹ́ kẹ́ mọ̀ kí ló máa ń ṣe àwọn títí wa tó fi di wípé ká tiẹ̀ ti rí àánú kó tiẹ̀ wá máa le koko. Ọ̀tọ̀ ní kẹtù wá rẹ́ni tó fẹ́ máa ṣe, inú àkàndédé máa bí ẹlòmíì tó wá rẹ́ni tó fẹ́ ṣe dáadáa. Inú àkàndédé bẹ̀rẹ̀ sí bó tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbègbèsè báyìí, inú ti bẹ̀rẹ̀ sí ní bí wọn. Ṣùgbọ́n gbogbo yín pátápátá tẹ jẹ́rú ẹ̀dá bẹ́ẹ̀, gbogbo yín pátápátá lọ mọ́lẹ̀ báyìí là ń lọ ta o. Njọ́ tí afàyàfà tó bá ti ń jẹ onílé, tó ń jẹ àlejò, tó ń jẹ dìyẹ, tó ń jẹ ẹran oríṣiríṣi, njọ́ tó bá ti gbé ọ̀pọ̀lọ́ jẹ, ìjọ yẹn ló ráyè mọ́ o. Ìran ìgbín, njọ́ tó bá ti lóun fẹ́ sa mọ́sù títí, inú iyọ̀ ló ti wá lọ ń jó disco, ó máa jẹ́ àpò rọ̀ sóde ọ̀run ni o. Gbogbo ẹ̀dá tó lókun bí tí a fẹ́ gbé gbà lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí, gbogbo yín pátápátá ẹ̀ jẹun tán lóde ayé báyìí, ẹ̀ dẹ̀ lọ́ máa gbọbẹ̀ lóde ọ̀run ni. Gbogbo ẹni tó bá ti ń bínú sí ìtẹ̀síwájú lórí ọ̀rọ̀ ilé ìwé, ilé ẹ̀kọ́ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ ilé ìjọsìn fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, tẹkàn fẹ́ kí gbogbo ẹ̀ kó máa ké ní mẹ̀yàmẹ̀yà, lágbára Elédùmarè, bó tilẹ̀ òǹkí aṣọ ìwà láyé tó ìwòrìwò lẹ́ máa máa wọ kòtò. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tínú yín ń dùn tẹ́ ń pè kí la lè ṣe báyìí, ọ̀nà wo la fẹ́ gbé gbà báyìí, èmi náà láì díà báyìí, ẹjẹ́ á ṣe báyìí, ah, lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Nígbà tí ayọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí bá dé, tílẹ̀ Yorùbá wá di ilẹ̀ tútù, kò ní jẹ́ yín, kò ní jẹ́ yín wa. Bá a ṣe sọ ló máa rí, kò ní yí padà láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ojú ò ní tì wá. One love keep us together. Thank you very much.